Tún kúrọ̀lẹ́ bí lónìí o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán níbi tẹ́ tí ń wò mí, ẹ káàárọ̀. Ètò ilé ìta tún wà lórí ẹ̀ yìí là ń pè ní My Talent My Gift, ẹ̀bùn mi. Ilé àwọn máa mú wá every Monday and Friday ní láago 5. Tòní lè yá wa díẹ̀, ẹ̀ tẹ́ bá wà Nàìjíríà, aago 10 ni. Lónìí a ní òṣèré gbajúgbajà kan pẹ̀lú wa, torúkọ ẹ̀ jẹ́ Ṣeun Marcus. Onígìtá ni wọ́n, olórin ni wọ́n. Ẹ wo, ẹ má jẹ́ ń tojọ́ mọ́ọ̀chì because 30 minutes lání, 30 minutes ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbádùn ara yín bóyìnbó ṣe ń gbádùn sìgá, kẹ́ ẹ enjoy ara yín. Mr. Ṣeun Marcus, kó máa lọ bẹ́ẹ̀.
Yeah. Ẹ káàsán ní Amẹ́ríkà, ẹ káalẹ́ ní Nàìjíríà, lórílẹ̀‐èdè bàbá àtìyá wa. Èmi àyànfẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, amúlùúdùn yín, Ṣeun Marcus, mo wà lórí ètò lẹ́nu ní agboolé rédíò tiwa ní Washington DC bíbá ní Amẹ́ríkà, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Agboola Radio and Television Station. Ibẹ̀ la ti ń gbóhùn sáfẹ́fẹ́. Mo máa ṣe eré díẹ̀, màá kàn fi gìtá ìṣeré díẹ̀ pẹ̀lú ohùn díẹ̀ ká fi dára wa lára yá. Mi ò dẹ̀ ní lọ púpọ̀ jù ní títí orílẹ̀-èdè bí ta wà. Màá tún play àwọn nǹkan tó jọmọ́ ti orílẹ̀-èdè bàbá àti ìyá wa tá a máa fi ń gbádùn ara wa lójú agbo, nínú ilé, ní patí, nínú mọ́tò, ká kàn fi ṣe fàájì, ká fi gbádùn ara wa díẹ̀. So tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, àtún wá mú wá ní títọ́ lọ́wọ́ òyìnbó dé, but nísìn ẹ jẹ́ ká ṣe ní títí abínibí wa, torí bó tilẹ̀ wù kó rí, odò gbọ́dọ̀ gbàgbé orísun ẹ̀. Mo kí yín o, ẹ máa bá a bọ̀, ẹni balẹ̀ ló bá kú o. Bàbá mo dé o, mo wá gba re tèmi. Gbàdúrà fún mi, má jẹ́ kí n lọ lófo. Gbà tí mo ṣìnà, ìwọ ló fọ̀nà hàn mí. Bàbá, gbọ́ àdúrà mi o. Bàbá mo dé o, mo wá gbàre tèmi. Gbàdúrà fún mi, má jẹ́ kí n lọ lófo. Gbà tí mo ṣìnà, ìwọ ló fọ̀nà hàn mí. Bàbá, gbọ́ àdúrà mi.
Àwa ẹ̀dá láyé bí. Ọba tó fọ̀run ṣẹlẹ̀, tó fi ilé ayé ṣàpótí ìtìsẹ̀ rẹ̀ o. Títí ayé ni wọ́n máa dúpẹ́ oore rẹ̀ lórí mi. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mò ń wojú rẹ o. Wá bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀ alágbára o. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mò ń wojú rẹ o. Wá bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀ alágbára o. Believe in God shall never perish, believe in God. Abba. Believe in God shall never perish, believe in God. Believe in God shall never perish, believe in God. Ayé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga. Ayé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga o. Ayé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga o. Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga ṣeun. Èmi lẹni tí a ti mú lára dá. Èmi lẹni tí a ti sọ̀rọ̀ ẹ̀ dayọ̀ o. Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga, ìwọ ńkọ́? Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga o. Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga. Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga. Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga. Èmi lẹni tí a ti mú lára dá o. Èmi lẹni tí a ti sọ̀rọ̀ ẹ̀ dayọ̀ o. Káyé létí pẹ̀sẹ̀ mi gbólúwaga torí. Ọba dání má gbàgbọ́ ẹ̀wà ẹ̀dá láyé mi. Ọba tó ń ṣoore fúnni, afúnni má ṣèrègùn o. Tó bá fún mi lówó, má fi gbọmọ lọ́wọ́ mi o bàbá. Tó bá fún mi lọ́mọ, má fi gbowó. Tó bá fún mi lówó, má fi gbà láfíà. Àtowó àtọmọ àtàláfíà. Pẹ̀lú rẹ̀ ní gígùn, kó fi lè kó wá wá ṣe bùgbé o. Jẹ́ kó wọ́ wálé mi o. Jẹ́ kó wọ́ wálé mi o. Jẹ́ kó mọ́ wálé mi o. Owó tuntun wálé mi, mo jèrè o. Ọmọ tuntun wálé mi, mo jèrè o. Owó ra mọ́ pẹ́ lálàáfíà yẹ o bàbá wa o. Jẹ́ kó wọ́ wálé mi o bàbá o. Jẹ́ kó mọ́ wálé mi o. Ìwọ ńkọ́? Jẹ́ kó wọ́ wálé mi o. Ah. Jẹ́ kó mọ́ wálé mi o. Owó tuntun wálé mi, mo jèrè o.
Fi mi pàyà mi lẹ́kún. Ohun rere jẹ́ ká pa mí kó ká o. Àbà. Ohun rere jẹ́ ká pa mí kó ká o. Kí lè ṣe ń ayọ̀ fún yèyé mi. Kí lè ṣe ń ayọ̀ fún bàbá mi o. Àbà. Yeah. Mo lè fẹ́ ń gbádùn mi báyìí. Ẹ tó wá jẹ́ ká yí padà ń sìn. Ká tún fà á nínú tó díẹ̀. Ká lè gbádùn ara wa, ká fi dára rárá. Ká gbọ́n ránu jigijigijigijigi. Kò sáyè ronú rárá o. Fàájì ni kò tó tá a bá wà. Ká ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Anytime, ipòkípò, ibikíbi tá a bá wà, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan kan àbí ìkòbí kankan tí ẹ̀dá bá wà àbí nǹkan tó bá dé bẹ́ẹ̀ dá láyé tọ́lọ́run ò mọ̀ sí. Ìrẹ́ á máa dé bá gbogbo wa. Lágbára lọ. Àsìkò láyé ẹ̀dá kan kò mọ̀lá. Àmásìkò ló ń dààmú ẹ̀dá. Lórí àpáta tí Jésù ni mo wà. Ogun ráyè kan kò lè bà mí lẹ́rù mọ́. Èmi ti sọ wípé tOlúwa láṣẹ. Koríko kí wú sórí àpáta. Gbáwá rolúwa kó ṣọ́ wa délé o. Kákéré àdálé kákéré oko délé. Àsìkò láyé ẹ̀dá kan kò mọ̀lá. Àìmásìkò.
Lásìkò ló ń dààmú ẹ̀dá lórí àpáta tí Jésù ni mo wà. Ogun ráyè kan kó lè bà mí lẹ́rù mọ́. Èmi ti sọ wípé tOlúwa láṣẹ. Koríko kí wú sórí àpáta. Báwa rolúwa kó ṣọ́ wa délé o. Kárẹ́rẹ́ ọjà jẹ́ kákéré oko délé. Gbogbo ọmọ Nàìjíríà o tó ń ṣiṣẹ́ nílùú ọba o. Gbogbo ọmọ Nàìjíríà o tó ń jayé nílùú ọba o. Tẹ́ bá ṣòwò kẹ́rẹ́rẹ́ ọjà jẹ́ o. Agbọ́n mi ta kì í pòfo. Ẹ ṣeun púpọ̀ o, ẹ ṣeun púpọ̀ o. Ọba Olúwa yóò máa ràn yín lọ́wọ́ o. Ẹ ṣeun púpọ̀ o, ẹ ṣeun púpọ̀ o. Ọba Olúwa yóò máa ràn yín lọ́wọ́. Nàìjíríà o, mo fẹ́ràn ẹ o. Nàìjíríà o, mo gbádùn ẹ. Nàìjíríà orílẹ̀-èdè rere. Mi ò jẹ́ gbàgbé ra wọn ro ní tèmi o. Nàìjíríà o, mo fẹ́ràn rẹ o. Nàìjíríà orílẹ̀-èdè rere ni. Nàìjíríà o, mo fẹ́ràn rẹ o. Mi ò jẹ́ gbàgbé ra wọn ro ní tèmi. Àdùkẹ́ dúró sílé dèmi. Hábà. Àdùkẹ́ dúró sílé dèmi o. Àdùkẹ́ dúró sílé dèmi o. Àdùkẹ́ dúró sílé dèmi. Èmi fẹ́ lọ sílùú òyìnbó rẹ́mi kò ní pẹ́ dé dúró sílé dèmi o. Àdùkẹ́ dúró sílé dèmi. Àdùkẹ́ dúró sílé dèmi. Àdùkẹ́ dúró sílé dèmi o. Àdùkẹ́ dúró sílé dèmi. Èmi fẹ́ lọ sílùú òyìnbó, èmi kò ní pàdé dúró sílé dèmi. Ká wá ṣeré ọwọ́ díẹ̀ máa máa wípé sisi tó lọ wẹ̀yìn wọ́n là ń bá wí kò wẹ̀yìn o. Owó lọ́wọ́ la wà.
Ń ṣe tàwìn rárá o. Sisi tó ń lọ wẹ̀yìn, ìwọ là ń bá bí kò wẹ̀yìn. Owó lọ́wọ́ làwà táwa kì í máa ń ṣe tàwìn. Ǹlẹ́ olórùka oyè mi oyè oyè kó wá wá. Ǹlẹ́ alárédè. Àgídìgbò là ń fà lọ́wọ́lọ́wọ́ tìsàlẹ̀ Èkó nìyẹn. Ó máa lọ bẹ́ẹ̀ bó ti wà nígbà ìwàṣẹ̀, no modernization rárá rárá, torí kò lálàfiwé o ṣàkàlà odò dédé bí títí tó ń lọ wẹ̀yìn, ìwọ là ń bá wí kò wẹ̀yìn wo. Owó lọ́wọ́ la wà táwa kì í máa ń ṣe tàwí rárá o. Ọlọ́mọge tó ń lọ wẹ̀yìn, ìwọ là ń bá wí kò wẹ̀yìn o. Owó lọ́wọ́ la wà táwa kì í máa ń ṣe tàwí o. Ǹlẹ́ olórùka o. Ǹlẹ́ alárédè o. Ǹlẹ́ olórùka o. Báyé bá já o, kò ṣeé so. Mo rin 1,000 máìlì nítorí ọmọ pupa o. Olúwa ṣeun ọmọ tí Marcus máa wí. Mo ní, mo rin 1,000 máìlì nítorí ọmọ pupa o. Yá mi lágbádá rẹ, yá mi lágbádá rẹ, kí n lè lọ, kí n lè lọ, kí n lè lọ o. Bóyá máa rí tèmi ṣe. Àbá ẹ́. Màá tún máa wí pé alọ́mọkọrẹ́ o. Alọ́mọbìnrin ẹ o. Jámá ti bú mi, alẹ́ máa tilẹ̀ o. Àbá. Alọ́mọkọrẹ́ o, alẹ́mọbìnrin ẹ o. Jámá ti bú mi, alẹ́ máa tilẹ̀ o. Òjò yóò tún dẹ̀dẹ̀ mẹ́mẹ́ mọ́ bí ẹ̀rọ sí o. Ẹ má má ti gbájá kan sẹ́ńdà tó mọ́ lọ o. Àti wáyé mi mẹ́mọ́ mẹ́dẹ̀ má ti lọ o. Jámá ti bú mi, alẹ́ má tilẹ̀ o. Alọ́mọkọrẹ́ o, alọ́mọbìnrin ẹ o. Jámá ti bú mi, alẹ́ má tilẹ̀ o. Òjò yóò tún dẹ̀dẹ̀ mẹ́mẹ́ mọ́ bí ẹ̀rọ sí o. Ẹ má mà ti gbájá kan sẹ́ńdà tó mọ́ náà o. Yeah. Àti wáyé mi mẹ́mọ́ mẹ́dẹ̀ má ti lọ o. Jámá ti bú mi, alẹ́ má tilẹ̀ o.
Ọ̀rọ̀ màá rẹ́ ará àdúgbò yéèpà. Wọ́n tún gbá aṣa mìíràn dé. Wọ́n pè yẹn lónílé gogoro, onílé gogoro ló tún gbòde. Bọ́mọdé ń báwé sẹ́yìn kan ni. Bàgbà báwé yẹn á déwé. Wọ́n wé yẹn á tún ní ṣọ́bọ́lọ́. Onílé gogoro gbòde.
Ẹ̀rí pọ́ yàtọ̀. Ẹ ṣeun Marcus lẹ́tí ń gbọ́ látàárọ̀ yẹn o. Ó yàtọ̀. Ẹ bó lẹ́tí máa rí Dayọ̀ Agboola Radio TV náà ni. Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ lẹ́tí máa rí lọ́jọ́ Monday, ọjọ́ Friday. Eléyìí là ń pè ní ẹ̀bùn mi, my gift, my talent, ẹ̀bùn mi. Ìwọ tó bá rò pé lẹ́bùn náà tó ń wò mí, máa bọ̀ lọ́dọ̀ wa, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹ èyí tọ́lọ̀ ní ká tún ṣe nù o, ayẹ̀túngbélé jáde ni láago 5 ìrọ̀lẹ́ níjọ́ Monday, aago 5 ìrọ̀lẹ́ níjọ́ Friday. Ṣeun Marcus lẹ́tí ń gbọ̀hún. Ẹ àti lọ 30 ìṣẹ́jú gbàgbé náà fi lo 30 minutes àti lo tán. Ẹ kú iṣẹ́ o bàbá wa, ó kọjá àbìkí áfù. Bó wà pé tá a bá tún pè yín ẹ tún wá.
Lákọ̀tún.
Torí a mọ̀ pé abínibí ni ó yàtọ̀ sí ability.
Ability, bẹ́ẹ̀ ni.
Náà bá ní abínibí tó tún fi ability kún èyí tẹ́ yẹ ó kọjá àbìkí áfù. Àti máa ń gbọ́ gìtá yìí látòrí àwo a rí láì báyìí nínú stúdíò wa lẹ́sìn gbọ́ yìí o. Ó kọjá àbìkí áfù. Ẹ ǹjẹ́ tí ọjọ́ náà máa pàdé jọ Monday, ẹni jẹ́ pàdé nígbà tá à ń gbé olórin míì bọ̀. Ẹ bákan náà jọ Friday, mo fà yín lé Ṣeun Marcus lọ́wọ́, ẹ máa dá lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin ti Ṣeun Marcus ní lóko. Ẹ jẹ́ fún yín ní aago mi tó dáfẹ́ pè mí. Ẹ pè mí sórí 240-291-7232. Lẹ́ẹ̀kan sí, 240-291-7232. Ẹ̀yin tó bá wà lẹ́yìn odi, +1 kó síwájú ẹ̀. Ẹ ṣe àdúpẹ́ ẹ̀. Bó bá lówó kò fi yan Olúwa lólùgbàlà o, ọba tó dá ẹ. Bí bá lówó máa fi yìn ọ́ o Èdùmàrè. Dùnmídùnmí nínú yẹ o ọba rere. Yúgbáyúgbá o káyé kó yẹ mí. Yúgbáyúgbá o káyé dára fún mi. Yúgbáyúgbá káyé yẹ mí kí n máa mòṣì o. Dùnmídùnmí nínú yẹ o bàbá rere. Níní yúgbáyúgbá káyé kó yẹ mí. Yúgbáyúgbá o káyé dára fún mi. Yúgbáyúgbá o káyé yẹ mí kí n máa mòṣì. Dùnmídùnmí nínú yẹ o bàbá rere. Àtẹ̀mí àtẹ̀yìn àti wọn tó ń fẹ́ ti gbogbo wa àti iléeṣẹ́ rédíò Dàpọ̀ Agboola tá wà lọ́wọ́lọ́wọ́. Mo ní lẹ́ẹ̀kan sí yúngbáyúngbá o káyé kó yẹ wá o. Yúngbáyúngbá o káyé dára fún wa o. Yúngbáyúngbá káyé yá wá káwa mòṣì. Dùn wá dùn wá nínú yẹ o bàbá rere.
Lásìkò ló ń dààmú ẹ̀dá o, lórí àpáta tí Jésù ni mo wà o. Ogun ayé kan kò lè bà mí lẹ́rù mọ́ o. Èmi ti sọ wípé tOlúwa láṣẹ, koríko kì í wú sórí àpáta o. Báwa rolúwa kó sọ wá délé o. Kárẹ́rẹ́ ọjà jẹ́ kákéré oko délé. Torí bẹ́ẹ̀, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.